Omi.
Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù táwọn yọ. Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó bẹ.
Agbára ń bẹ nínú omi.
Ó bẹ níbi gbogbo.
Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù borí wọn. Sọ bẹ́ẹ̀.
Agbára ń bẹ láfẹ́fẹ́.
Agbára ń bẹ nínú omi o. Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù táwọn. Ọwọ́ ẹ̀dá. Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó bẹ.
Agbára ń bẹ nínú omi.
Níbi gbogbo.
Agbára ń bẹ níbi gbogbo. Orúkọ Jésù borí wọn. Sọ bẹ́ẹ̀.
Bẹ agbára ń bẹ láfẹ́fẹ́.
Yóò dá ọ lójú.
Agbára
Ń bẹ nínú omi o. Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù táwọn yọ. Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó bẹ.
Agbára ń bẹ nínú omi. Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù táwọn sọ bẹ́ẹ̀.
Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó bẹ, ó bẹ o. Agbára ń bẹ nínú omi o. Agbára ń bẹ níbi gbogbo. Orúkọ Jésù.
Borí wọn.
Mo bá kẹ́ pàtẹ́wọ́ yẹn bí ẹni tó fẹ́ agbára Ọlọ́run. Bí tó lúwa rán mi lọ láàárọ̀ yìí, bó bá lè rí ìgbà lọ, ogun ńlá ló gbà. Ọ̀nà wo lè fún máa ń gba agbára Ọlọ́run? Nígbà tó bá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ tí ọ̀run ṣí fún. Tó bá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ tí ó dúró lórí ìpìlẹ̀ ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run. Wọn náà a lè transfer agbára Ọlọ́run sínú ayé ènìyàn láti pàṣẹ iṣẹ́ ìránṣẹ́ náà. Báwo ló lè gba agbára Ọlọ́run? Nígbà tí ọkàn bá ṣí payá, tó wo ohun ayé yìí mọ́, tó ń wo ohun ti ọ̀run. Nígbà wo ló lè gba agbára Ọlọ́run? Nígbà tó bá ń béèrè fún pẹ̀lú ọkàn mímọ́. Wàá di ojú rẹ. Agbára wà nú ayé yìí tó pọ̀, ṣùgbọ́n agbára Jésù ló ó ló pariwo. Ó ní gbogbo agbára Ọlọ́run àti láyé láti fi fún mi. Ó ní ẹ lọ máa kọ́ léde gbogbo. Ẹni tó ní gbogbo agbára ni mò ń sọ fún ọ lára. Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó bẹ.
Agbára ń bẹ nínú omi.
Nínú omi.
Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù borí wọn. Sọ bẹ́ẹ̀.
Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó bẹ o. Agbára ń bẹ nínú omi o. Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù ọwọ́ ẹ̀dá. Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó bẹ.
Agbára ń bẹ nínú omi.
Nínú omi.
Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù àwọn yọ.
Agbára ń bẹ.
Májò orí ọ̀sán bẹ́ẹ̀. Agbára ń bẹ nínú omi. Agbára ń bẹ níbi gbogbo. Ojú ẹ̀. Orúkọ Jésù táwọn ọwọ́ ẹ̀dá. Agbára ń bẹ láfẹ́fẹ́.
Agbára ń bẹ.
Agbára ń bẹ nínú omi.
Nínú afẹ́fẹ́.
Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù borí wọn.
Agbára ń bẹ
Tí ó dá ọ lójú sọ tiẹ̀.
Agbára ń bẹ nínú omi.
Agbára Ọlọ́run bẹ níbi gbogbo.
Agbára ń bẹ
Agbára Jésù. Ọwọ́ ẹ̀dá. Ọwọ́ ẹ̀dá. Ọwọ́ ẹ̀dá. Yẹ ń gbọ́wọ́ yẹn dáadáa. Ọwọ́ ẹ̀dá. Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù borí wọn. Sọ bẹ́ẹ̀.
Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó bẹ o.
Agbára ń bẹ nínú Agbára ń bẹ
Ó bẹ, ó bẹ, ó bẹ. Níbi gbogbo. Agbára Jésù. Ọwọ́ ẹ̀dá. Yes. Agbára ń bẹ láfẹ́fẹ́. Agbára ń bẹ nínú omi.
Nínú omi.
Agbára ń bẹ níbi gbogbo. Agbára Jésù borí wọn. Sọ bẹ́ẹ̀.
Agbára láfẹ́fẹ́. Agbára ń bẹ nínú Agbára ń bẹ nínú
Agbára Ọlọ́run bẹ kiri. Agbára Ọlọ́run borí wọn. Agbára Jésù borí wọn. Sàmílẹ̀ kan wà. Tún àmì ẹ̀ ṣe dáadáa. Sàmì ẹ̀ dáadáa. Tí agbára Ọlọ́run bá dé, ìgbé ayé yẹn máa ń yí padà. Àṣẹfẹ́ kọrin yẹn ni. Mo fẹ́ kẹ́ ẹ kọ́. Ẹni tí ò bá ti ní agbára Ọlọ́run nínú ayé rẹ̀, òkùnkùn ó borí ẹ̀. Ẹni tí ò bá ti ní agbára Ọlọ́run nínú ayé rẹ̀, òkùnkùn ó fi ayé ẹ̀ ráre. Agbára Ọlọ́run bá wọnú ayé rẹ̀, Bíbélì sọ pé kò sóhun ìjà tá a ṣe tí ó ràn ọ́. Àwọn wo ni ọ̀rọ̀ yẹn bá mu? Àwọn tó ní agbára Ọlọ́run ni. Torí ayé kún fún ìkà. Bàbá bàbá àbíyè, nígbà tí òkun dìde sí wọn, olè físíkà, Bọ́lá wá bá wọn physically, ó sì ná ìbọn sí wọn báyìí, ọwọ́ ẹ̀ sì gan mọ́ mọ́tò, wọ́n fa ọwọ́ yẹn ya kúrò lára mọ́tò ni, torí agbá Ọlọ́run ṣiṣẹ́ lára wọn. Bàbá ní Ọlọ́run àpọ́sọ̀ ọlá, wọ́n ló lè pè mí lọ́nà. Mo ń travel láti orí òkè, mo kó lórí òkè kò yí. Agbára ń bẹ náwó tó wájú pẹpẹ báyìí, tó o bá sùn ó kù sọ́wọ́ rẹ. Agbára tí ò ṣe é mú láyé tí ì ṣe agbára Ọlọ́run, ó yá máa gbà á. Mo ní o gbà á, mo ní o gbà á, mo ní o gbà á. Ẹ lajú, mo ti sọ̀kalẹ̀ lórí òkè báyìí, mo wá wá mọ́tò, mo wá fẹsẹ̀ rìn lọ, mo ti fẹsẹ̀ rìn lọ, mo ń wá sọ́ọ̀lẹ̀ tí màá wọ̀, kò tí ní mọ́tò ń gbà yẹn. Béèrè agbára tí ò ṣe é mú. Mo ń fẹsẹ̀ rìn yẹn lọ, mo ń fẹsẹ̀ rìn lọ. Kò pẹ́ ni mo rí mọ́tò kan tó ń bọ̀, bọ́ọ̀sì ni. Àwọn onímọ́tò yẹn bá ní o gbọ́dọ̀ gbé wa, wọ́n ní o gbọ́dọ̀ gbé wa. Àwọn màmá kan náà mo bá wọn kí bá bọ̀rọ̀ gùn mọ́tò abatúrí mi, mọ́tò yẹn bá sáré, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, abásáré wọlé. Ṣé níbi tí a ti ń lọ báyìí, àwọn mọ́tò àwọn NURT yẹn wọ́n ti ń lé wa bọ̀ ni. Ah bàbá, ṣé nígbà tí mo wo speedometer wọn, ó ti wà ní 160. Mo sì wà lẹ́gbẹ̀ẹ́ lẹ̀kùn báyìí, mo kàn gbóhùn Olúwa ní. Olúwa ló mọ̀ pé torí rẹ̀ lẹ̀mí èṣù fi wọnú wọn láti. Mo ń lọ láti bẹ̀ lọ sọ́fà lọ́dún náà. Mo ní lórúkọ Jésù, ẹ wọgbó lọ. Ọwọ́ dráìfà yẹn títí mọ́tò tó ń lé wa yẹn, ó já wọgbó lọ, ẹfẹ̀ tó kulẹ̀. Bẹ́ẹ̀ bàbá mi, Olúwa ní sọ fún ẹ pé agbá tí ó dàbí padà kó wọnú rẹ ẹ lórúkọ Jésù. Tó bá jẹ́ ogun tó ogun ńlá tó rí gbà láàárọ̀, tó bá rí gbà dáadáa, orí ńlá ló ṣe, orí ńlá ló ṣe. Kò sí téèyàn ń ṣe láyè tán kí fi ń dẹ̀yàn wò. Kò sí téèyàn ń ṣe tí òkùnkùn kí fi ń dẹ̀yàn wò. Mọ́mi, mo ti rẹ́ ní ti ṣe táyà báyìí, ó sì ń pọ́ǹpù táyà, táyà sì explode gbáà, ibi tó pa sí náà nìyí. Mo kọjá ń bẹ̀ báyìí, mo drive kọjá, nígbà tí mo bá padà bọ̀, wọ́n lẹ́nu báyìí ti kú. Mo níta ló kú? Ó ń ṣe táyà trailer báyìí ni, ó gbé kinní machine ẹ̀ sí báyìí, ó ń pọ́ǹpù táyà yẹn, ó kàn explode, irin tó wà níbi táyà yẹn ó sì pa láàárín 10 minutes. Kò sí téèyàn ṣe láyè tàkì fi ń dán yẹn wò. Mo ti rí ẹni tó ń gunná, tó ń ṣe electrician, tó sì gun bẹ̀ lọ́tún sì gan mọ́ bẹ̀. Kò sí téèyàn ṣe láyè tàkì fi ń dán yẹn wò. Tàgbà Ọlọ́run nìkan bá dé ló fi lè bọ́ nù ìdánwò wọn. Sórí ẹ̀yin tẹ́ lè pàtẹ́wọ́, ẹ̀yin tẹ́ lè kọrin, ẹ máa kọ. Agbára ń bẹ láfẹ́fẹ́, agbára ń bẹ nínú omi, agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù táwọn yọ sọ bẹ́ẹ̀.
Agbára bẹ láfẹ́fẹ́.
Agbára ń bẹ nínú omi, agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù táwọn yọ. Agbára ń bẹ láfẹ́fẹ́, agbára ń bẹ nínú omi, agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù borí wọn ké.
Agbára bẹ láfẹ́fẹ́.
Ó bẹ́ o.
Agbára bẹ
nínú omi, agbára ń bẹ láfẹ́fẹ́, Agbára ń bẹ nínú omi, agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù.
Agbára bẹ.
Ṣé ọkẹ́ payá di ojú ẹ̀ sọ̀rọ̀?
Agbára láfẹ́fẹ́.
Ọwọ́ ẹ̀dá.
Agbára
Ń bẹ nínú omi, agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù táwọn yọ. Agbára ń bẹ láfẹ́fẹ́, agbára ń bẹ nínú omi, agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù borí wọn.
Agbára bẹ láfẹ́fẹ́.
Ó bẹ o.
Agbára bẹ
nínú omi, agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù táwọn yọ.
Táwọn yọ.
Jesus. Ẹ wà mí láàárọ̀ yìí, kí là ń béèrè? Agbára Ọlọ́run. Kí là ń béèrè fún? Agbára Ọlọ́run. Ó parí ẹ̀ pé agbára Ọlọ́run ọbẹ̀ kí n bọ́. Ẹgbẹ́ èèyàn ọmọ Ọlọ́run, níbo ni agbára Ọlọ́run gan wà? Agbára Ọlọ́run wà ní orúkọ Jésù. Lẹ́yìn sọ pé a ti forúkọ kan nítorí tó bọ́ gbé ní orúkọ Jésù Kristi ní gbogbo kó máa wọlé. Agbára wà ní orúkọ Jésù. Number 2, agbára wà ní ẹ̀jẹ̀ rẹ̀. Bí ó sọ pé aṣẹ́gun dragoni, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí wọn. Gbọ́dọ̀ agbára Ọlọ́run wà. Agbára.
Wà nú àjínde rẹ̀. Oníláìsí àjínde mi, asán ni gbogbo ìgbàgbọ́. Níbo ni agbára Ọlọ́run wà gan? Agbára Ọlọ́run wà nú ìgòkèrè ọ̀run rẹ̀. Gbogbo agbára òkun tó wà lójú òfurufú, wọn sá fún un. Ó pariwo pé bó ti ń lọ, ó ní gbogbo agbára Ọlọ́run láyé láti fún mi. Ibo lagbára Ọlọ́run wà? Agbára Ọlọ́run wà nínú ẹ̀mí mímọ́ rẹ̀. Bí ó sọ pé ẹ̀yin ó gba ẹ̀mí agbára nígbà tí ẹ̀mí bá bà lé yín. Láì tí ì gba ẹ̀mí mímọ́, agbára Ọlọ́run ò lè tí ì dé. Nígbà tó bá ti gba ẹ̀mí mímọ́, agbára ó wà dé. Bẹ́ẹ̀ ni bàbá mi ṣe rí àwọn ìsọ̀rí ibi tí agbára Ọlọ́run wà yìí. Tá a bá lè mọ̀ ọ́n mọ̀, tá a lè táàpù nínú agbára yẹn, ó sì mọ̀ pé kò sógun tó lè borí wa. Agbára Ọlọ́run sì ni ó lè fojú physical eye rí ojú ara báyìí. Agbára Ọlọ́run inú ẹ̀mí ló ti ń ṣiṣẹ́. Agbára tó wà nínú ẹ̀mí ni. Ẹ ṣe mọ̀ pé ìran tá a wà yà, àfẹ́ béèrè agbára yẹn mọ́, àfẹ́ béèrè mọ́. Bẹ́ẹ̀ bàbá mi, Olúwa ní sọ fún ẹnìkan pé tó bá lè rí àmì méje ṣe, iná kù tí ayé dásáyé rẹ, kí agbára máa pa á. Ẹ lajú, ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, kí ni ìdí tá a fi ní di agbára, tá a fi ní di agbára Ọlọ́run náà ni wípé torí ayé tá a wà yìí, ó kún fún ìkà. Kí ni tá a fi ní di agbára? Ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ n fi eléyìí kún dáadáa. Ó sì pé láìsí agbára Ọlọ́run, èèyàn lè dénú ìjọba Kristi. Ìjọba Ọlọ́run kìí ṣeré, kìí ṣe jíjẹ, bí kò ṣe fún àwọn tó ní agbára. A fẹ́ wọnú ìsinmi ayérayé, tó fẹ́ wọnú ìjọba ayérayé lọ́dọ̀ Jésù, onídìí agbára Ọlọ́run. Ṣé wàá mí dáàdì kí mo lẹ́ nídìí agbára Ọlọ́run? Ẹ sọ dáadáa. Tó pé o fẹ́ dé ìjọ, ẹ̀gbọ́n tó sọ ni, ó nígbà ayé John àtìgbà ayé John the Baptist, ìjọba ọ̀run ṣe kí ni? Ó dà. Ó ní àwọn alágbára ní ó fipá gbà á. Yẹmi pé lákòókò yẹn, kó tó nípa bẹ́ orí wòlíì Ọlọ́run Èlíjà májẹ̀mú tuntun, àwọn kan wà tọ́lọ́run fún aláǹfààní rẹ̀, Jésù ṣe tó fún aláǹfààní, ṣùgbọ́n bàtà ti bẹ́ ah ok, torí wọ́n lè bẹ́ orí ẹni tó jẹ́ bíi fọ́rọ̀nà fún mi, tó ṣe atọ́nà fún mi, ìjọba ọ̀run ní ìdàfagbára wò ìní máa fi ìjọba ọ̀run ṣeré mọ́. Ẹni tó bá lágbára ni ó lè débẹ̀. Níta bá la fẹ́ fipá gbà, ó dàbí competition ni, tí gbogbo àwọn tíìmù kọ̀ọ̀kan dúró láti fẹ́ gba kọ́ọ̀pù kan, tó ń kakú wá ń jà, tó ń kakú tó ń gbà, tí wọ́n ń ṣe wàhálà lórí ẹ̀. At the end of the day, ẹnìkan ló gbé dání. Yẹn pé èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ wọ́n ń bèmí àti ẹ náà du ọ̀run ọ̀dọ̀ Jésù Olùgbàlà. Àwọn tó lè borí èṣù yẹn tó lágbára Ọlọ́run. Ẹgbẹ́ méjì sókè. Olúwa ní kí ẹnìkan ṣe àmì mẹ́ta wà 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 múra o. Tó o bá lè rí àmì yẹn ṣe, ajẹ́gbọ̀dọ̀ alágbára lónìí nìyẹn. Olúwa ní sọ fún ọ pé nípa agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù, nípa agbára tó wà ní ikú àti àjíǹde rẹ̀, nípa agbára tó wà ní ìgòkèdè ọ̀run rẹ̀, nípa agbára tó wà ní orúkọ rẹ̀, láti òní lọ, ìwọ àti ibi ayé rẹ̀ ayà yín o. Ẹ lajú, bí ẹ bá lè béèrè fún agbára, ogun lálẹ́ gbà. Àwọn bàbá nu ṣe Olúwa, àwọn ìsábà fún yàn lówó nítorí máa kí ni o? Agbára Ọlọ́run. Wọ́n ní gbàgbára Ọlọ́run, wọ́n ní agbára Ọlọ́run ni kó wọnú rẹ̀, agbára Ọlọ́run kó wọnú ẹ̀, agbára Ọlọ́run. Bàbá tó dọ́dọ̀ wọn lọ́ máa béèrè agbára, lọ́ máa béèrè agbára. Wọ́n mọ̀ pé tó fi lè rìnrìn àjò iṣẹ́ yẹn ni, wọ́n mọ̀ pé tó fi lè rìnrìn àjò àgbọ̀nù. Ah, wọ́n bàbá ṣe rí àwọn ọkùnrin alágbára náà bá wà lórí òkè ní Resurrection Land, ó ní pàtó wa gbogbo gbà gbà mú wọn ní ẹ̀yìn ọkùnrin alágbára, ẹ̀yin obìnrin náà tẹ́ bá wà níbí, ẹ múra dáadáa. Agbára ń bẹ láfẹ́fẹ́, agbára ń bẹ nínú omi, Agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù borí wọn, sọ bẹ́ẹ̀.
Agbára ń bẹ. Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó ń bẹ, agbára ń bẹ nínú omi, agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù
Táwọn yọ.
Agbára ń bẹ láfẹ́fẹ́, Agbára ń bẹ nínú omi, Agbára ń bẹ níbi gbogbo, agbára Jésù táwọn yọ, sọ bẹ́ẹ̀.
Agbára ń bẹ. Ó bẹ. Agbára ń bẹ láfẹ́fẹ́.
Ó bẹ o.
Agbára ń bẹ nínú omi.
Agbára ń bẹ níbi gbogbo, Tí Olúwa fún mi ní agbára tí ó pín èmi àti ìṣòro mi níyà. Agbára tí ó ṣe kí ni? Tí ó pín èmi àti ìṣòro, tí ó pín èmi àtogun ayé mi níyà. Olúwa ní bèrè kẹ́ ẹ bèrè agbára nígbà mẹ́ta. Tí bá ti ní ẹ pé ó ní lórúkọ Jésù, ó wà ní agbára Ọlọ́run o, agbára Ọlọ́run, ìgbà kẹta, agbára Ọlọ́run o, ẹ pé o, tí ó pín èmi àtogun ayé mi níyà, ó yá wọnú mi, ó yá ẹ gbàdúrà. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run, agbára Ọlọ́run, agbára Ọlọ́run wọnú ayé mi lónìí. Agbára tí ó pín èmi àtogun ayé mi, agbára tí ó pín èmi àti ìṣòro ayé mi níyà, gbà tí pé èèyàn ẹ tó pín èmi àti ìṣòro ayé mi níyà. Olúwa wọ̀ mí lágbára náà, Olúwa fún mi lágbára. Ọlọ́run béèrè agbára bó ti ń bọ̀ yìí, agbára tí ó pín wọ àti ìṣòro ayé ẹ níyà. Béèrè agbára, agbára Ọlọ́run tí ó pín wọ àti ìṣòro ayé rẹ níyà. Béèrè agbára Ọlọ́run, agbára tí ó pín wọ àti ìṣòro ayé rẹ níyà. Agbára Ọlọ́run wọnú ayé mi lónìí. Mo fi agbára, agbára tí pín èmi àti ìṣòro ayé mi níyà. Agbára Ọlọ́run tí ó pín èmi àti ìṣòro níyà, tí ó pín èmi àti àìní níyà, tí ó pín èmi àti àìsàn níyà. Béèrè agbára, gba Ọlọ́run wọnú ayé mi lónìí. Béèrè agbára Ọlọ́run, gba Ọlọ́run wọnú ayé mi lónìí. Lórúkọ Jésù sì náà, sàmì lẹ́ẹ̀kan wà, Olúwa àtolùgbàlà wa. Tún àmì ẹ̀ ṣe dáadáa, sàmì ẹ̀ dáadáa, sàmì ẹ̀ dáadáa. Ẹ lajú. Ṣé ẹ wà ń bí láàárọ̀ yìí? Ohun tí Olúwa mú wá fún yín láàárọ̀ yìí, ẹ bá sì gbà lọ. Kí mo lẹ́ẹ̀ bá ṣe, ẹ bá gbà lọ. Agbá tí ó pè mí àṣòro níyà. Agbá tí ó ṣe kí ni? Tó pè mí àṣòro. Ṣé oríṣòro yẹn ó fèrè síra wọn? Ẹlòmíà ìrọmọ bí ń tiẹ̀, ẹlòmíà lówó ni, ẹlòmíà níṣẹ́ ni. Ó jẹ́ béèrè agbára fún ẹ. Mo ní o béèrè fún. Ee, bàbá, mo láìkì ẹ̀ jù. Ó ló dáa ju gbogbo nǹkan lọ. Ó dáa ju gbogbo nǹkan lọ. Bí ìránṣẹ́ Ọlọ́run bá lágbára Ọlọ́run wo, òkùnkùn ó padànù síbi tó wà. Wọ́n finish ẹ̀mí ẹ̀ dànù. Dádì, wọ́n finish òun àtọmọ ẹ̀ dànù. Agbára Ọlọ́run, ẹ sọ bẹ́ẹ̀ tó ń gbọ́. Ẹ sọ dáadáa. Ọmọbìnrin kan ń kà, bó ti ń kà, mo wá ń bí ní question. Ó ní pé àwọn náwó sí pásítọ̀ ṣọ́ọ̀ṣì àwọn, agbára àwọn ò ká. Ó ní kejì, àwọn náwó sí àwọn ọmọ rẹ̀, àwọn áńgẹ́lì tó ń gáìdì àwọn ọmọ ẹ̀, wọ́n ní káwọn má débẹ̀. Alàgbà tó yájú sí i, ó finish ẹ̀ dànù. Ó kàn gbé táìtù sórí, ò lágbára Ọlọ́run. Wọ́n lẹ́nu ẹ gbọ́rọ̀ ṣọ́ọ̀ṣì, wọ́n lẹ́nu ẹ gbọ́rọ̀ ṣọ́ọ̀ṣì. Ẹ béèrè agbára yìí. Tí n bá ti ní ẹ pé ó ní lórúkọ Jésù, agbára Ọlọ́run o, agbára Ọlọ́run o, agbára wọnú mi o, bẹ́ẹ̀ mi àti ìṣòro ọjọ́ pípẹ́ níyà, ó yẹ gbàdúrà. Lórúkọ Jésù, agbára Ọlọ́run, agbára Ọlọ́run, agbára Ọlọ́run, lórúkọ Jésù, wọnú ayé, gba Ọlọ́run wọnú ayé mi láàrọ̀. Kò nídìí agbára. Gba Ọlọ́run wọnú ayé mi láàrọ̀, gba Ọlọ́run wọnú ayé mi láàrọ̀, agbára Ọlọ́run wọnú ayé mi láàrọ̀, agbára Ọlọ́run wọnú ayé mi láàrọ̀, agbára Ọlọ́run wọnú ayé mi láàrọ̀, gba Ọlọ́run wọnú ayé mi láàrọ̀, agbára Ọlọ́run wọnú ayé mi láàrọ̀, agbára Ọlọ́run wọnú ayé mi láàrọ̀, agbára Ọlọ́run wọnú ayé mi, agbára Ọlọ́run wọnú. Gba Ọlọ́run wọnú ayé mi láàrọ̀ tí ó pé mi àti ìṣòro ayé mi níyà. Gba Ọlọ́run wọnú ayé mi láàárọ̀, agbára Ọlọ́run. Ìwọ tó gbọ́ mi, bèrè agbára Ọlọ́run. Gba Ọlọ́run wọnú ayé mi tí ó pé mi àti ìdààmú níyà, tí ó pé mi àti wàhálà níyà. Agbára Ọlọ́run wọnú ayé mi, wọnú ayé mi, gba Ọlọ́run ẹ wọnú ayé mi, wọnú. Ìwọ tó ń gbọ́ mi, ó yá gbàgbọ́ Ọlọ́run tí ó pé wà àti ìṣòro ayé ẹ níyà. Gba Ọlọ́run wọnú ẹ, ó yá máa gbàgbára, máa gbàgbára, máa gbàgbára, máa gbàgbára, máa gbàgbára. Gba Ọlọ́run wọnú ẹ, wọnú ayé ránṣẹ́, wọnú ayé rẹ, wọnú ayé rẹ, tí ó pín wà ṣòro níyà. Gba Ọlọ́run wọnú ẹ. Lórúkọ Jésù sì náà, sàmílẹ̀ kan wà, Olúwa tó lùbàlà wà. Ẹ gbà á nígbà kan yìí ká tó yí padà. Àìsàgbọ́ Ọlọ́run ní pásọ̀ ó ń kó tọ́gìrì. Kí mo ló ń kórè? Ó ń kó tọ́gìrì. Ẹ wà ń bí? Ẹ dá mi lóhùn mọ́. Kí mo ló ń kórè? Ó ń kó tọ́gìrì. Àwọn tọ́gìrì ń gáìdì ẹ̀ kiri. Nígbà tó nǹkan ti dèṣù, Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́. Ó wá ń kó tọ́ọ̀gì. Kí ló ń kó tọ́ọ̀gì rìn sí? Tọ́ọ̀gì ó sọ ẹlòmíì wá. Tọ́ọ̀gì sọ dórí ọ̀tà. Mo lọ bí ìgbéyàwó kan. Ẹnu èmi lọ́lọ́run lò fún ọmọbìnrin yẹn tó fi lọ́kọ. Bàbá ẹ̀ wá ní mo gbọ́dọ̀ wà ń bẹ́ àtìyẹ. Mo ní ò ní ìdì. Mo ní ìdì. Ọlọ́run ti ṣe tó dúpẹ́. Mo ní mo gbọ́dọ̀ wà ń bẹ́. CAC wa náà sì ni wọ́n ti ṣe. Mo kó orí òkè akíkẹ́ mi, mo gbabẹ̀ lọ. Mo ti débẹ̀, mi ò ní dárúkọ ẹni yẹn. Ló ń bọ̀. Mo ní sẹ́ wọ́n invite governor síbí ni. Ní sàárín ń blow tẹ̀lé. Ẹni tó bá kú jẹ́ àkórí tó bá wọlé. Bó ti wọlé nu agbára Ọlọ́run sọ bẹ́ẹ̀ kí n bọ́ bàbá. Ẹni tó bá dojú lágbára Ọlọ́run dojúkọ wàhálà. Olúwa mú mi lọ bẹ̀. Orí tí ò ṣe gbógun tì, mo ń tẹnumọ́ fún yín. Olúwa ó dà mí padà sínú mẹ́sẹ̀jì yẹn. Àwọn orí tí ò ṣe gbógun tì láyé. Bẹ́ẹ̀ yẹn gbógun tì wọ́n, ó dẹ́bọrú bi. Àwọn orí tó wà nínú agbára Ọlọ́run. Mo sọ méje fún àwọn èèyàn gbà. Màá tún Olúwa tó ní dá padà. Màá sọ tó 12. Ó yẹn gbógun tì wọ́n, ó wọnú wàhálà. Ó gbọ́. Lọ́tọ̀ mi lọ bẹ́ẹ̀ gbọ́. Ó sì wọlé. Bó ti wọlé báyìí, security rẹ̀ ti ń ga, ó ti bóra tán. Ó sì tẹ̀lé wọ bí ọ̀tà báyìí náà. Èwo lélẹ̀? Bàbá bó ti tẹ̀lé báyìí, ó jókòó. Security ẹ̀, irin wà ń bi kíní ọ̀tà yẹn báyìí. Security ẹ̀ wá dúró báyìí, wá fẹ̀yìn tìrín yẹn báyìí, wá ń wò. Ibi tí mo jókòó sí, mo ní tẹ́mi fi jáde kiri lélẹ̀. Mo ní security máa yí kóńbi tó wà yìí. Kí ló ń ṣe ń bí? Olóhùn ṣọ́ ọ̀gá. Mo ní ọ̀gá tiẹ̀ ló lè ṣọ́, ó gbọ́ kọ́ ló wá, àwa kọ́ ló wá ṣọ́ mi. Kóńbi tó wà yìí, ó sì lè dí wa lójú pẹpẹ olúwa ju pẹpẹ olúwa. Kí ló dé ọ̀tọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ fi ń sá ní pẹpẹ olúwa lónìí? Torí tán gbé dání ò dá mọ́. Ọ̀pọ̀lọpọ̀ pẹpẹ ti di pẹpẹ èrí. Mo ní ẹ sọ fọkùnrin yẹn, bàbá kan, ìránṣẹ́ Ọlọ́run kan náà, ó náà lé díẹ̀, ó náà gbóyà. Ó ní ẹ sọ fún alẹ́. Onídìíde kọ́ wá kọ́ tó bá fẹ́ ṣọ̀gá ẹ̀ lọ ṣọ̀gá. Àwọn ọmọ mẹ́ta tó wà nù, tó ń wà nù wọ́n sẹ̀rímọ́nì yẹn, wọ́n ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Ẹ sọ fọkùnrin kò lè, ó dúró báyìí tó gáìdì, tó dúró tó fèsì mi níbà. Kí ni gbogbo eléyìí? Ìkíní tún dúró, ìkejì dúró, kí ni gbogbo wàhálà eléyìí? Àwa táwa ní security ẹ lè rí nǹkan. Ẹ lé o, èmi ò lè gba eléyìí bí o. Wọ́n lọ máa jí dédé. Wọ́n bá lé wọ́n bí kíní fẹ́sì báyìí. Ó wá dó sínú fẹ́sì ẹ̀hẹ́n. Á lé dànù. Nígbà tó yá, ọ̀sẹ̀ tó tẹ̀lé, àwọn ọlọ́pàá wọ́n wá wọ́n dedicate àbí wọ́n á jẹ́ pé dedication. Wọ́n commission àmì police station kan, wọ́n wá invite ẹ̀ síbẹ̀. Ibi tí wọ́n wá invite ẹ̀ sí, ó jókòó báyìí. Security rẹ̀ yẹn kò lè dáàrin àwọn ọlọ́pàá. Olúwa nígbà ìránṣẹ́, Olúwa nígbà tí olùbá lè dáàrin ológun ayé, òrò àwọn ìránṣẹ́ Ọlọ́run kò lè débẹ̀. Inú kámẹ́rà máa tán àwọn bíṣẹ̀sì ṣú ẹ̀, ẹ̀yìn báyìí ló lọ jókòó sí, kò lè ṣọ́ ọ̀gá rẹ̀. Ó sì wọ́ pẹpẹ. Èmi lè. Nígbà ẹ̀ tí ìránṣẹ́ Ọlọ́run tó pèrè aṣọ tó fi ń kó tọ́ọ̀gì rìn, tó ń kó ọlọ́pàá tó ń ná àwọn èèyàn lẹ́yìn rẹ̀ ni. Torí pé agbá Ọlọ́run ti fi wọ́n sílẹ̀. Ẹ kán má bàa yìnbọn fún. Kí ló fẹ́ yìnbọn fún? Ta ló fẹ́ yìnbọn fún? Ṣé òun hùwà bọ́n ni? Tí ń dọdẹ agbá Ọlọ́run tó wà lára rẹ̀ yóò padà sórí wọn. Bàbá ìlà mi lọ sílùú Òṣogbo fún iṣẹ́ ìránṣẹ́ kan, ogun yẹn lé. Wọ́n bá sọ bàbá, bàbá ìjọba ọlọ́pàá máa gáìdì yín lọ Ìkirè. Bàbá lé mi ọmọ òye. Bàbá ní ọlọ́pàá òkùnkùn tọ́ọ̀gì tó bá fẹ́ pàdé òun kó máa bọ̀. Bàbá tí ó pàdé, tí ó lọ pàdé olè yóò sì gbàbọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ gbé ọwọ́ lórí. Agbára tí ò ṣeé ṣèwọ̀ sí sí ó yá máa gbà á. Ẹ lórúkọ Jésù. Ẹ lajú. Ibi tí Olúwa mú wa lọ láàárọ̀, mo fẹ́ kí ẹ múra. Agbára tí ó pè mí àtogun ayé mi níyà. Ṣéèkì ara ẹ kiri ọba ẹ. Bàbá ẹ ṣéèkì ara yín, ṣéèkì ara yín. Oṣù ti parí báyìí. Ó yẹ stop. Ẹ wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ sọ fún pé òní ni màá bọ́. Ẹ sọ fún pé òní ni màá bọ́. Ẹ pariwo.
Fún pé òní lèmi ò bọ̀. Ọlọ́run wa láàárọ̀ kò máa wá dá o. Ẹ pé pé lórúkọ Jésù, agbá Ọlọ́run o, agbá Ọlọ́run o, agbá ìṣòro ayé mi yẹn gan-an, ìdààmú yẹn, agbá Ọlọ́run pín wa níyàwó yá, ẹ gbàdúrà. Lórúkọ Ọlọ́run, agbá Ọlọ́run o, bẹ́ẹ̀ bàbá, agbá Ọlọ́run o, bẹ́ẹ̀ bàbá, gbá Ọlọ́run wá bẹ́ẹ̀ ìṣòro ayé mi yẹn, agbá Ọlọ́run máa pín wa níyà. Bẹ́ẹ̀ bàbá mi, agbá Ọlọ́run máa pín wa níyà. Èmi àti ìṣòro ayé mi, agbá Ọlọ́run máa pín wa níyà. Ìwọ tó ń gbọ́ mi, ẹ̀ ń tà pé ní ìṣòro àti ìdààmú rẹ, bẹ́ẹ̀ bàbá mi, agbá Ọlọ́run kó máa pín níyà pẹ̀lú ẹ̀. Agbá Ọlọ́run kó máa pín níyà pẹ̀lú ẹ̀. Agbá Ọlọ́run kó máa pín wà ìṣòro níyà. Gba Ọlọ́run kó máa pín níyà. Gba Ọlọ́run látòní lọ, ohun tá a pè ní ìṣòro ayé rẹ, kí agbá Ọlọ́run kó máa pín níyà pẹ̀lú ẹ̀, kó máa pín níyà pẹ̀lú ẹ̀. Gba Ọlọ́run kó máa pín níyà pẹ̀lú ẹ̀. Dúà dúà náà, sàmílẹ̀ kan wà. Jésù Olúwa, bí àrá ni kò sàmílẹ̀ kan, Olúwa àtolùbàlà wà. Ẹ lajú. Olúwa ní ẹ gbé ọwọ́ ọ̀tún yín báyìí. Múra dáadáa, ọ má jẹ́ orí ọ o. Tí n bá ti ní ẹ ní lórúkọ Jésù, bẹ́ẹ̀ Olúwa sọ clearly tí mo gbọ́, agbọ́lọ́n tí ó dá ìjì ìdààmú dúró, ìjì ìdààmú tá a fi ń jà mí, abọ́lọ́n tí ó dá dúró. Wàá náwó ọ̀tún ẹ̀ báyìí, torí bẹ́ẹ̀ sọ pé ọwọ́ ọ̀tún Ọlọ́run ń ṣe agbára, ọwọ́ ọ̀tún Ọlọ́run ń ṣe agbára. Ọwọ́ ọ̀tún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ọwọ́ rẹ, kó dàpọ̀ mọ́ ọwọ́ rẹ, kó dàpọ̀ mọ́ ayé rẹ. Tí n bá ti ní ẹ pé ó ní lórúkọ Jésù, agbá Ọlọ́run o, agbá Ọlọ́run o, ó pè nígbà kan, agbá Ọlọ́run, torí ọwọ́ ọ̀tún Ọlọ́run ń ṣe agbára. Ó fi parí ẹ̀ nígbà kẹrin, ìjì ìdààmú tá a rán sí mi, kí agbá Ọlọ́run kó dá dúró, yẹ gbàdúrà. Lórúkọ Jésù ọmọ Ọlọ́run. Agbá Ọlọ́run o, agbá Ọlọ́run o, agbá Ọlọ́run o, torí ọwọ́ ọ̀tún Ọlọ́run ń ṣe agbára, ìjì ìdààmú tá a rán sí mi, kí agbá Ọlọ́run máa dá dúró, agbá Ọlọ́run máa dá padà, agbá Ọlọ́run máa dá padà. Òun tá a pè ní ìjì ìdààmú tá a rán sí ayé mi, iṣẹ́ mi, lórí ọmọ, lórí ọkọ, ìwọ́n tó ń gbọ́ mi yẹn, kí agbá Ọlọ́run máa dá ìjì yẹn padà, kó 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 máa dá ìjì yẹn padà. Bọ́lá, kó máa dá ìjì yẹn padà. Gbogbo ìjì tá a rán sí ọ lójú oorun, ìjì tá a rán sí ọ lójú àlá, ìjì tá a rán sí ọ lójú ayé, kí agbára kó máa.